Àǹtí Ṣeun, olówó ṣeun gbogbo tó ń yà ní òjò ọmọ tálíkà. Ìyàwó ẹ̀ sọ pé ọmọ ti jọ Ṣeun, Ṣeun ló lọ ọmọ, ẹ má bínú. Òun náà bẹ̀bẹ̀ ká má bínú. A ní case number one nìyẹn. Ìyá mi tó forí ẹ̀ sògiri wà lọ hospital. Bí ìyá mi bá kú, ayé rẹ̀ ti bàjẹ́. Ìyàwó ẹ̀ bẹ̀ mí gidigidi gan. Ó bẹ̀ mí gan o. Ó ní wípé ká jọ nítorí Elédùmarè, kí n jọ nítorí ọba tó ní mí, kí n bóun fọkọ òun lẹ̀. Mo ní mi ní fọkọ ẹ̀ lẹ́ o. Ìyá mi wà ní police, ìyá mi wà ní hospital. A fòun lẹ̀ síbẹ̀. Àtèmi àti Ṣeun, a gba hospital lọ. Àti ìyàwó ẹ̀ náà tẹ̀lé wa. Nígbà tá a dé hospital, mo mọ̀ mí dání. Mummy mi rí ọmọ mi, inú wọn dùn, inú wọn dùn. Wọ́n ti bá wọn fi òògùn síbi orí wọn yẹn, wọ́n ti lo òògùn fún wọn. Ìyàwó ẹ̀ rí wọn. Mo ní mummy mi ni. Ọjọ́ tí wọ́n tẹ̀lé ọkọ ẹ̀ lọ sí, wọ́n tẹ̀lé mi lọ sọ́dọ̀ ọkọ ẹ̀ nígbà tó fún mi lóyún. Oyún tí mo sọ pé mo ṣẹ́. Mo ní, ó sọ pé àtọ̀ òun sàn, òun ò lè fún yàn lóyún. Ìyàwó ẹ̀ ní pé ó ti fún yàn lóyún rí yẹn, ó ń ṣe òun ní kàyéfì. Mo ní má jẹ́ kó ṣe é ní kàyéfì. Ọkọ ẹ̀ ló jábàálẹ̀ yẹn. Ọjọ́ náà mo mú ìyá mi lọ síbẹ̀. Ó ní wípé àtọ̀ òun ti sàn. Bá dẹ̀ ṣe ń bọ̀, tí ìyá mi ti ń sọ̀rọ̀, mi ò dẹ̀ fẹ́ kí education mi ó stop. Ó dẹ̀ pàpà stop náà ni. Mo dé school, ọ̀rẹ́ mi kọ́ mi lọ síbí kan. A lọ ṣẹ́ oyún yẹn. Ká ló ti gbà kí n bí oyún yẹn nígbà yẹn ni. Ṣé mo kọ́ ọmọ yẹn ló máa rí wò nísìn. Ìyàwó ẹ̀ bá ní, "À, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ wò báwo àwọn ọkùnrin ṣe rí nìyẹn. Ṣé rí ọmọ àwọn àkọ́bí òun tó ń bí yẹn? Ah! Bí òun ṣe wà yìí, ọmọ méjì ló ń bí o. Ó ní ìkejì wà lọ́dọ̀ bàbá ẹ̀. Ah! Ó fẹ́ pa òun ni. Ó fẹ́ fi òun ṣògùn owó ni." Story yẹn, ẹnu mi kọ́ lẹ ti gbọ́. Ó ṣà sọ̀rọ̀ yẹn, Ṣeun náà wà níbẹ̀. Wọ́n ṣà ń pet mummy mi. Ó bá wọn bó ọ̀gẹ̀dẹ̀ tá bá wọn rà, ó gbé fún wọn. Mummy mi jẹ, mummy mi ṣàdúrà fún wọn. Ó wá ní, "Mummy, kò yẹ kí n máa sọ̀rọ̀ yẹn níbí báyìí. Àmọ́ ẹ jẹ́ kí n sọ níbí báyìí." Bóyá fẹ́ sọ̀rọ̀, mo wojú ẹ̀, ó ní kí n má worry. Ó ní ọ̀daràn burúkú yẹn, ó máa pay fún nǹkan tó ṣe fún yín. Number one nìyẹn. Ó ní mo ti gbọ́ ọmọ mi lọ́wọ́ wọn. Ó rò bóun lòún lọmọ ni. Ìyá mi ń wo kí ló ṣẹlẹ̀. Àmọ́ ó jẹ́ kó yé pé oyún tí Èjìdé ní fún gbà yẹn, èmi náà ni mò ń jẹ́ Èjìdé Táíwò lórúkọ mi. Tó ní fún gbà yẹn. Ó ní mo ti sọ fún wọn wípé oyún yẹn nígbà tó wọ, tó dé school, ó ti ṣẹ́. So, ìgbà tí ìṣòro ló fún lówó tó fi ṣẹ́yún lẹ́kọ̀ọ́ máa believe pé òun lọ́mọ kan síbí kan. But now, me and my family, a máa plan bá ṣe máa máa gbé. I am not going back to Canada again. I want to be with my family. I want to be with my family. I don't want to go to Canada again, mommy. Pray for me. Àkíyà mi sọ̀rọ̀. Ó sọ fún mi pé ojo ni ìyá mi, ìyá mi pẹ́ sunkún. Tí nǹkan bá ṣẹlẹ̀, tí nǹkan bá ṣẹlẹ̀, tí ìyá mi ò bá sunkún, a jẹ́ pé nǹkan náà, ah! A jẹ́ pé nǹkan náà ó lágbára gan ni. Tí nǹkan bá lágbára jù, ìyá mi ò ní sunkún. Ó ní wípé tútù tí nǹkan yẹn ti fẹ́ gbẹ mí, kò ní ké. Àmọ́ tí nǹkan bá ṣẹlẹ̀ bí nǹkan tó ṣẹlẹ̀, ó sì ní solution àbí nǹkan, àbí nǹkan ayọ̀ kan, ìyá mi á sunkún, ìyá mi ń sunkún. Ìyá mi bá ní gbogbo nǹkan tó bá ti ṣe, mo support ẹ. Mo support ẹ o. Gbogbo nǹkan tó bá ṣe ni mo support ẹ. Ah! Ẹkún bá pẹ́ dalẹ́, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Ó ní ọmọkùnrin yẹn, ẹ jẹ́ ó mọ bá tiẹ̀ lọ. Àmọ́ mi ò fẹ́ rí pẹ̀lú ìdílé mi mọ́ títí ayérayé. Ìyàwó ẹ̀ ní, "Mummy, ó tiẹ̀ máa wá, ó máa tọrọ ìdáríjì lọ́wọ́ yín. Kí ẹ bá mi ṣàdúrà fún un." Mọ́ èmi ni tó bá tún wá síwájú àwọn, ègún á máa bégún fún ni. Ṣé bó ṣe ní, ṣé bí àtọ̀ ẹ̀ ló sàn, kò tí máa ṣàìsàn, ó ló máa fi gbogbo ọjọ́ ayé ẹ̀ ṣàìsàn ni.
Ó ní ọmọkùnrin yẹn dájú nígbà tó wá. Ó tún sọ fún un pé fún ọmọ ọlọ́mọ sílẹ̀, kì í ṣe ọmọ yẹn kí ní kò wá kan. Ó, ah, òun ló tì mí. Àwọn tó jọ wá sọ pé, "Ah, take it easy now. Ṣé mo sọ pé ìyá ìyàwó ẹ ni? Ìyá kíní kan ni." Ó ní kíni kí ló kàn mí pẹ̀lú ìyẹlé. Imagine. Imagine. Ah! Nígbà tí mummy mi ní ká lọ gbé, ká lọ gbà sílẹ̀ pé ara òun dẹ̀ ti wà okay, òun fẹ́ máa lọlé. A lọ sí police station. A yanjú ọ̀rọ̀ náà. A ní kó máa lọ. Wọ́n dẹ̀ ní kó tọwọ́ bọ̀wé. Ó tọwọ́ bọ̀wé pé òun ò ní dọ́dọ̀ mi àti ìran mi mọ́. Ó tọwọ́ bọ̀, ó sign ẹ̀. Wọ́n kálukú gbàdọ́, wọ́n kálukú, àwọn ọlọ́pàá mú tiwọn lọ́wọ́, òun náà ní tiẹ̀ lọ́wọ́, èmi náà ní tèmi lọ́wọ́. Kúrò ńbẹ̀. Nígbà tá kúrò ńbẹ̀, ṣé wọ́n ní kó lọ gbé mummy wá, ká máa lọlé. Mo fẹ́ máa lọ, ó ní jẹ́ kí n lọ drop ẹ̀. Ó drop wa. Ó lọ gbé mummy mi. Ó gbé mummy mi, ó gbé mummy mi wálé. Ìgbà tán délé, ilẹ̀ ń ṣú, mummy mi sọ pé, "Ah, ṣé kò lọlé mọ́ ni?" Ṣé ó ní òun ò lọlé pé ibí báyìí ló máa sùn, pé ká má worry pé òun máa sùn orí chair. Mummy mi ní, "À, kò sí wàhálà o, mi ò lé ẹ o. Ilé ń lé ẹ o." Mo kọ̀ pé ìyàwó ẹ̀ á ti máa worry ni. Ó ní ẹ má worry, a máa sort it out. Ìgbà tó pẹ́ díẹ̀ o, ṣé wọ́n á bá mi níta. Ó ní àbí ká lọ lodge. Mo ní ká tún lọ lodge ẹlẹ́ẹ̀kelòó. Lodge kí ni? Bá ṣe máa ń lodge nìyẹn. At the end of the day, èmi ni mo máa ń sunkún ẹ̀. Mi ò lodge o. Mi ò lodge mọ́. I'm okay like this. Ó bá ní no o, nǹkan tó ń kọ́ mi ni pé ká fi lè ráyè sọ̀rọ̀ ni. You still have some things to talk about. Pé èmi gbọ́. Wọ́n wá bá mi, wọ́n ní mo ti wà okay, lọ lodge. Mo ti wà okay. Ìwọ àti ọkọ ẹ, ẹ jọ lọ sọ̀rọ̀. Wọ́n sá ti wá dáná ẹ̀. Wọ́n sá ti wá dáná ẹ̀. Ọkọ ẹni now. Ẹ lọ sọ̀rọ̀. Ìgbà tí wọ́n wá dáná, kí ló tó ní kí wọ́n má dáná? Ó sọ ọkọ ẹni, ẹ lọ sọ̀rọ̀. Bá ní ṣá dìde. A tún lọ lodge. Nígbà tá a dé ibi tí a ti máa lodge o, ó kọ sílẹ̀ bẹ́ẹ̀. Ọkọ àti ìyàwó ni wá. A wọlé lọ. Nígbà tá a wọlé lọ débẹ̀, a sọ̀rọ̀. Ṣé ó ń sọ̀rọ̀ tí mi ò gbọ́ rí? Ó ní kí ni? Ó ní Àbújá yẹn, Kẹ́mi ohun tó máa bọ̀. Ó ló dọlọ́mọ ò rọmọ ẹ̀ rí. Ó ní, Kẹ́mi ohun tó máa bọ̀. Ó dọlọ́mọ ò rí ọmọ ẹ̀. Ìyàwó òun fi òun lògbòlògbò. Ó fi òun làgàlàgà. Ṣé pẹ̀lú I love you, I love you táwọn jọ máa ń ṣe yẹn? Ìyẹn lèmi rí tèmi sọ pé kíní kankan. Ó ní òun mọ̀. A sọ pé ó ti ẹ̀ mọ̀ pé ìwọ lòun fún lóyún yẹn, ó fẹ́ pa òun dànù ni. Ó ní but now, mi ò tiẹ̀ care anything mọ́. Mo fẹ́ dúró sí Nàìjíríà. Tó bá ti di ọ̀la, ká lọ wá two bed kan gbà for now. Láti ṣe kọ́kọ́ dúró síbẹ̀ nù. Tóun fi mọ the next thing tóun máa ṣe, the next business tóun máa ṣe. Mo ní okay, no problem. A jọ sùn, a jọ sùn, a tún jọ sùn. Nígbà tó dára ọjọ́ kejì, mo wẹ̀, inú mi dùn. Tí a bá gbẹ sínú mi, kò lè kọsẹ̀. Àmọ́ tí n bá ti rántí ìyàwó ẹ̀, ẹ̀rù á bà mí wípé torí ṣe ń sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa ẹ̀ wípé kò kọ́ kílẹ̀ ò sú láìlá o. Ọmọbìnrin náà burú o. Àǹtí Ṣeun, a bá padà. Nígbà tí a dé, a lọ wálé gbà. Àrílé náà, lẹ́nu ọjọ́ kejì náà láti rí àrílé. Lówó ṣe ohun gbogbo tán. Níbi tó wà òkè inú estate gangan ni. Two bed ni. A clean ẹ̀, a ṣe gbogbo ẹ̀. Ó ní kí jẹ́ ká gba three bed torí àwọn ọmọ ní two bed ti wà okay. Pé we are okay, pé yàrá kan káwọn ọmọkùnrin máa lò. Ọmọbìnrin yẹn a máa wà pẹ̀lú èmi ní yàrá títí ọ̀dọ̀ tiwa pé kó jẹ́ ká ṣe bẹ́ẹ̀ for now. Pé ilé oúnjẹ la fẹ́ máa gbé ni. Mo mọ̀ pé owó tó wà lọ́wọ́ ẹ̀, tó bá tiẹ̀ fi kọ́, ó jẹ́ ṣe pé three bed kan ló rọra kọ́, tá a fi jọ ń gbé. A dẹ̀ máa rock, a máa rough ẹ̀ lọ. Àǹtí Ṣeun, nígbà tó di àárọ̀ ọjọ́ kejì, a ti wà ní, a ti lọ fọlé, a ti clean ilé yẹn o, a ti gba ilé o. Tó wá di àárọ̀ ọjọ́ kejì tó tẹ̀lé, a lọ lodge náà ni, a sùn ilé yẹn torí a ti ra nǹkan kan síbẹ̀. Nígbà tá a máa jáde kúrò ní hotel yẹn báyìí, ìyàwó Ṣeun la rí pẹ̀lú àwọn ọlọ́pàá. Bíi márùn-ún, wọ́n arrest Ṣeun. Mo ní kí n tẹ̀lé wọn lọ. Wọ́n ní rárá, wọ́n arrest mi o. Wọ́n arrest mi. Òun ni wọ́n arrest. Ó ní kó fi mí lẹ̀. Ó ní Ṣeun ni. Ẹni tó ṣẹ̀ òun, wọ́n arrest. Ṣeun ní pé no, we are going together, we are going together. Torí ó mọ̀ wípé ó lè pa mí. Ó mọ̀ pé ìyàwó òun lè ṣe kíni, ó lè pa mí.